Aláròye máa wí o.
Àwọn láńlọ́ọ̀dù sá kúrò nílé wọn nìbàdàn, èyí lohun tó lé wọn nílé. Nígbà tí àsìkò òjò jẹ́ ìgbà tí inú ọ̀pọ̀ ènìyàn máa ń dùn nítorí tó ń fòpin sí ọ̀wọ́n omi àti oúnjẹ lọ́dọọdún. Lọ́jọ́ gbogbo tí òjò bá ti ń rọ̀ ní ìbànújẹ́ máa ń bá wọn ládùúgbò Láyàjù, Ọlọ́kọ̀, Ẹlẹ́rẹ̀ tí wọ́n ń pè ní Leo lágbègbè Àpáta nìbàdàn nítorí ìnira tí wọ́n ń kojú nígbà tí wọ́n bá ń jáde tàbí darí padà sílé wọn. Kì í ṣe wípé àwọn òjò tó ń rọ̀ kì í wúlò fáwọn náà gẹ́gẹ́ bó ṣe máa ń wúlò fún gbogbo ẹ̀dá alààyè. Bí ọ̀nà ńlá tí gbogbo wọn ń rìn lágbègbè ọ̀hún ṣe bàjẹ́ ló ń mú ayé ni wọ́n lára. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, ọ̀pọ̀ olùgbé àdúgbò yìí ni wọ́n ti kó kúrò lágbègbè náà nítorí ìpèníjà tí wọ́n ń kojú lójú ọ̀nà yìí. Bí ọ̀nà ọ̀hún ṣe jẹ́ kìkìdá kòtò tí kì í jẹ́ kí ìgbòkègbodò àwọn ọkọ̀ àti nǹkan ìrìnsẹ̀ gbogbo rọrùn ló ti jẹ́ ìṣòro fún wọn láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún nílẹ̀ yìí. Ìjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí tí í ṣe gómìnà àná nípìnlẹ̀ Ọ̀yọ́ ló fún wọn ní ìrètí ayọ̀ nígbà tó fi katakata fá ọ̀nà náà tó ń dán kòlákòlá pẹ̀lú èròǹgbà láti da ọ̀dà lé e lórí. Ṣùgbọ́n níṣe ni ìgbésẹ̀ náà túbọ̀ dákún ìnira àwọn olùgbé àdúgbò yìí nítorí wọn kò parí rẹ̀ títí tí ìjọba Ajímọ̀bí fi parí. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti dí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn kòtò ibẹ̀, ọ̀dà tí wọ́n dà sórí rẹ̀ ló ti túbọ̀ bàjẹ́ tó sì sọ títì ńlá náà di kìkìdá ẹrọ̀fọ̀ nítorí ilẹ̀ alámọ̀ ní ilẹ̀ agbègbè yìí. Bó ṣe ń dọ̀tí ẹsẹ̀ àwọn èèyàn ló ń gbé wọn ṣubú lórí ọ̀kadà nígbà tí wọ́n bá ń lọ síbi iṣẹ́ àti bí wọ́n bá ń darí padà lọ sílé. Ọ̀nà tá a wí yìí ló lọ sí abúlé àti agbègbè tí kò dín ní 30 tí wọ́n pọ̀ mọ́ra wọn níjọba ìbílẹ̀ Ìdó nìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Díẹ̀ lára àwọn abúlé àti agbègbè tí ọ̀nà yìí so pọ̀ ní Láyàjù, Ọlọ́kọ̀, Ẹlẹ́rẹ̀, Ọlọ́sùn, Àjòkété, Akọ́gi, Àsàbàrí, Alágo, Ẹlẹ́ṣinmẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó ń fi àìdùnnú rẹ̀ hàn lórí ọ̀nà yìí, alága gbogboògbò lágbègbè náà, Alhaji Gafar Adẹ̀rọ̀mù, ṣàlàyé pé ọ̀pọ̀ olùgbé àdúgbò yìí ni wọ́n ti kó kúrò lọ síbòmíì nítorí ìpèníjà tí wọ́n ń kojú lójú ọ̀nà yìí. Wọ́n ní bákan náà làwọn ọmọ ìsọta ń lo àǹfààní ọ̀nà tí kò dáa náà láti máa ṣe oríṣiríṣiì ìbàjẹ́. Bákan náà ni Ọ̀gbẹ́ni Olùṣègùn Michael àti Alhaji Kamorudeen Rafiu tí àwọn náà jẹ́ adarí ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù lágbègbè ọ̀hún bàlàròyé sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti kọ̀wé sí ìjọba láti ṣíjú àánú wo àwọn lórí ọ̀nà yìí, ṣùgbọ́n tí àwọn kò gbọ́ èsì kankan. Wọ́n wáá rọ Gómìnà Ṣèyí Mákindè tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí láti jọ̀wọ́ wàá bá wọn ṣe ọ̀nà náà níwọ̀nba oṣù 9 tó kù kí sáà kejì ìjọba rẹ̀ ó parí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.